Mo tún kí yín káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí i lórí ètò Èjì Òwúrọ̀. Ní báyìí, ẹ̀yin òbí, ọ̀rọ̀ náà kàn wá o. Ọ̀rọ̀ kàn wá. Gbogbo ibi tá a bá wà, mo fẹ́ ká wá nǹkan fìdílé, ká jọ fọ̀rọ̀ jomi tó ọ̀rọ̀. Kí wá ṣàwọ̀ òbí nìkan ló kàn. Ṣẹ̀mọ̀kọ́ tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn ọmọ wa, àwọn kan wà tó jẹ́ pé ó yẹ kí a tún mú dáadáa, ká tẹnu, ká sì fi ìwà tútù ká tún máa fi bá wọn lò. Àwọn olùkọ́ ni o, torí kì í ṣòbí nìkan. Mo rí i pé ó ní tó máa ń tó bí wákàtí 7 sí 8 táwọn ọmọ gan máa ń lò nílé ìwé ní gbogbo ọjọ́ tó wà láàárín ọ̀sẹ̀. Àwọn náà, ó yẹ kí àwọn olùkọ́ náà kí wọ́n gbọ́ ara kájọ gbọ́ra wáyé ní òwúrọ̀ yìí. Tó ẹ jẹ́ kí àlejò mi káàbọ̀ sórí ètò. Wọn yìí ṣàlejò mọ́, ti di ara lé lórí ètò yìí. Àǹtí Rónkẹ́, mo kí yín káàbọ̀. Àǹtí Rónkẹ́ Adéníran, ṣé dáadáa lẹ dé? Ẹ bá ń kí àwọn ará lé o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ẹ̀yin ará ilé o. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Àwọn ọmọ ń kọ́, ilé ń kọ́? Á dára fún gbogbo wa.
Àmín, àmín ẹ̀ pọ̀. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ kú gbogbo ìgbà wa lórí ètò yìí. Kí n má wulẹ̀ dènà pẹ̀lú ọ̀rọ̀ ọmọ, gbogbo wa la mọ̀ wípé ó di dandan ká bọ́mọ wí, ó di dandan kọ́mọ gbọ́ sóbì lẹ́nu, ó sì di dandan kọ́mọ gbọ́ sí àwọn olùkọ́ pàápàá lẹ́nu. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọwọ́ àwọn òbí. Ṣé ẹgba a lè yọ kúrò nínú ọ̀rọ̀ ìbáwí ọmọ àbí nínú ọ̀rọ̀ ọmọ pátápátá pé àti ẹ̀fẹ́ lẹ́gba rárá, àbí ó di dandan kẹgba náà kún ìbáwí fọ́mọ?
Ẹ ṣé gan. Lákọ̀ọ́kọ́ ná, ẹgba kò ń ṣe èèwọ̀.
Kì í ṣe èèwọ̀.
Kì í ṣe èèwọ̀. Kò sí nǹkan tó burú nínú wípé ká lu ẹgba fún ọmọ lásìkò tó bá tọ́ láti lu ẹgba. Ṣùgbọ́n tí Ọlọ́run bá dẹ̀ ṣọmọ lọ́mọ tó ń gbọ́ràn, tí kò bá tí ò ọmọ mi ò wulẹ̀ wùwẹ̀ ẹgba, ayé kò ṣe dandan. A gbọ́dọ̀ wá sọ pé torí pé dandan o, mo gbọ́dọ̀ lù o, àìwùwẹ̀ ẹgba yẹn ṣàjẹ́ ń wẹ̀sùn sí lẹ́sẹ̀ kí n lè ráyè lù ú, torí pé kì í kúkú ṣẹran ni àwọn ọmọ tá a bí. Ṣùgbọ́n n tí mo rí lọ́pọ̀lọpọ̀ gbà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ló jẹ́ pé a máa ń wò wípé tí mi ò bá tí ì jágbe, tí mi ò bá tí ì lu agídí, ọmọ ò ní gbọ́ràn sí mi lẹ́nu. Ṣùgbọ́n àwọn ọ̀nà mìíràn wà tó jẹ́ wípé a lè gbà báwọ ọmọ wa lò tó fi jẹ́ wípé n tá a bá fẹ́ kán ṣe yẹn, wọ́n máa máa ṣe. So ara àwọn tips yẹn òun la fẹ́ sọ lénìí, bí ẹyọ kan nínú ẹ̀, ká kàn ká má sọ̀rọ̀ púpọ̀ jù. Ṣùgbọ́n tá a bá mú lò, ó lè yí parenting, impact parenting wa, ó lè really affect ẹ̀ gan tá a bá mú lò. Ohun tí mo sì fẹ́ sọ̀rọ̀ rẹ̀ lórí lénìí, mo kí n tiẹ̀ sọ wípé kí ni ìdí tí a fi ní ká sọ̀rọ̀ yìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ pè ní mo máa ń gbà lọ́dọ̀ àwọn òbí tó jẹ́ pé ọmọ mi ń ṣagídí, ní bá bá sọ̀rọ̀ kò ń gbọ́, tí n bá tábà ní á ní mo ti ń lù, mo ti fẹ́, mo máa ń lù gan, mo máa ń sọ̀rọ̀ sí, màá wá ní gbogbo ẹ̀ náà kọ́ ni lílù, gbogbo ẹ̀ kọ́ ni ọ̀rọ̀ burúkú sísọ fún ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ti sọ̀rọ̀ burúkú sọmọdé bíi wípé ọmọ yẹn gan wọn ti lose ẹ̀ altogether, kò sí ìbáṣepọ̀ mọ́, ìbẹ̀rù nìkan ló kù láàárín ọmọ àti ìyá. Nígbà tó bá wá dásìkò tó jẹ́ wípé ẹ fẹ́ kọ́mọ yẹn bá yín sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀ mọ́ torí pé ẹ ti kó láyé àjẹ́. Tó ní gbogbo ìgbà ní tó bá ṣeé ṣe kí a kọ́kọ́ lo àwọn ọ̀nà mìíràn, ìkànnù irú eléyìí tí a fẹ́ sọ lówùúrọ̀ yìí, láti rí wípé bóyá a jẹ́ káwọn ọmọ wa ṣe nǹkan tó wù wá. Nígbà tó bá di wípé gbogbo ẹ̀ kò wá bọ́ sí mọ́, a tó lè máa yọ ẹgba. And kí ni nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí ni ó ní bí a ṣe lè máa lo èrè, rewards, àti consequences, àti ìjìyà. Ìjìyà yìí kì í wá ń ṣe mí kan mọ́ oyin Yorùbá míì tí mo lè rí lè lò fún consequences, but bí a ṣe lè lo rewards and consequences láti jẹ́ káwọn ọmọ wa kí wọ́n máa gbọ́ wa. A sọ wípé ká máa fọ́mọ ní rìbá. Ẹlòmíì á wò pé torí òbí mi òbí mi ò lè dánmọ ránṣẹ́ tí ó tó bá máa rán ọmọ ẹ̀ ṣe àkọ́kọ́ ní má worry, change tó kù máa fún ẹ.
Àbí Ọmọ yẹn tó lọ jẹ́ṣẹ́.
Ìbàjẹ́ nìyẹn, ìyẹn ò dáa. Ṣùgbọ́n kí là ń sọ ni wípé ìgbà míì oríyìn, tá a bá ń sọ wípé èrè, kò dìgbà tó bá jẹ́ wípé àfọmọ yẹn ní nǹkan kó tó di wípé ọmọ ṣe nǹkan tá a fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ òbí, ìgbà tọmọ wa bá ṣe tí ò dáa nìkan la máa ń rí. O tún ti ṣe ibi tí mo ní o má gbé sí, o tún ti gbé síbẹ̀. Ìgbà yẹn la máa máa pariwo, la máa ìgbà tó bá gbé síbi tó yẹ kó gbé sí yẹn ńkọ́, ṣáà máa ń rí i. Ah, ó káre ọmọ mi, ó káre. Ìgbà míì, specially láì ṣe wípé ìgbà tọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ ṣe nǹkan yẹn gan, ṣáà máa ń pọmọ wa jókòó lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti sọ wípé òun mórí mi wò, ó múnú mi dùn. Ọ̀pọ̀lọpọ̀ òbí ni ò kì í ṣe léyìí. Àṣìṣe àwọn ọmọ wa ló dàbí ẹni wípé a máa ń lépa káàkiri. Rewards, ìgbà míì dẹ̀ lélẹ́yìí, tá a bá tún sọ nípa rewards.
Ìgbà míì ọmọ máa ní nǹkan kan tó jẹ́ wípé bóyá a ti promise ẹ̀ àbí tó ti béèrè lọ́wọ́ wa wípé mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi. A lè fi kọ́ nǹkan kan lẹ́sẹ̀ wípé ẹ tí ìwọ náà bá ṣe dáadáa lẹ́nu ẹ̀kọ́ ẹ̀, báàgì tó ní kí n rà yẹn, màá rà á. So eléyìí máa jẹ́ motivation fún ọmọ yẹn. A sọ pé gbogbo ìgbà ní kẹ́ ẹ máa sọ pé ẹ máa ra nǹkan fún kó tó ṣe nǹkan kan, ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ní ẹ̀kọ̀ọ̀kan, kéèyàn máa fi gbóríyìn fún. Ìgbà míì tí ọmọ yín bá ṣe nǹkan tó wú yín lórí níṣẹ́jú ẹlòmíràn, ẹ sọ nígbà tọmọ yẹn máa máa gbọ́ tó wà nítòsí wípé orí mi wú, wípé ah, ẹ tẹ bá dẹ̀ rí nǹkan tí Paul ṣe fún mi láàárọ̀, ǹjẹ́ mọ̀ pé gbogbo omi inú ilé òun ló pọ́n? Ẹ ń sọ fún àǹtí ẹ̀ kan tó wá kí yín nígbà tóun náà wá, ẹ mọ̀ pé kò jìnnà síbi tí inú àádùn níbi tẹ bẹ́ẹ̀ ṣe ń fi ṣe ìwúrí yẹn, inú àádùn á fẹ́ máa tún jẹ́ kẹ́ tún kó òun, kẹ́ máa fòun ṣe, kẹ́ máa fòun proud. So gbogbo àwọn nǹkan kéékèèké yìí táwọn òbí ò kì í mọ̀, tán máa rò wípé dandan dandan gbogbo ẹ̀ agídí ni. Nídàkejì ẹ̀wẹ̀wẹ̀, tá a bá sọ nípa wípé kí ìjìyà tàbí kàtúbọ̀tán wà fún nǹkan tọ́mọ bá ṣe, ọ̀pọ̀lọpọ̀ òbí ló jẹ́ wípé tọ́mọ bá ń ṣe nǹkan, màá nù ẹ o, màá nù ẹ o, ẹ má jẹ́ awulẹ̀ máa halẹ̀. Tó o bá ní nà, má sọ pé o máa nà. Eléyìí ló ti jẹ́ kó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi ó ti sọ bí ẹ̀ di igi ìtayín. Á ní bọ́n ṣe máa ń sọ náà ni, "I will beat you, I will beat you." Wọ́n máa shift goal post fọ́mọ ẹ, sùn síbi, sùn síwájú, sùn sẹ́yìn. Irọ́.
Tó o bá fẹ́ nà.
Tó o bá fẹ́ nà nà, ó ṣe pàtàkì púpọ̀. This is very important. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló máa ń ṣe léyìí tó jẹ́ pé ìgbà tó bá yẹ, ọmọ wo ní kọ̀rọ̀ wá sí mọ́. Tó bá sọ fún ọmọ wípé tó o bá ṣe báyìí, nǹkan báyìí ni màá ṣe, àbí tí n bá rán iṣẹ́ tó o bá jẹ, àbí tó o bá tún yàrá ẹ ṣe, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀, ẹ jẹ́ kó ṣẹlẹ̀. Ẹ ro dáadáa kẹ́ ẹ tó sọ pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀, torí tẹ́ ẹ bá sọ pé ó máa ṣẹlẹ̀ yẹn, ó gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Torí tí ò bá ṣẹlẹ̀, eré ni mọ́mí.
Ẹ tí ò bá ṣẹlẹ̀, Ẹ ó ti di ẹni tó sọ àgbàdo má di tó di aláwàdà adìyẹ.
Aláwàdà adìyẹ ni, bẹ́ẹ̀ ni.
And ní consequences tá a sọ yìí, ó tún pín sọ́nà méjì. Natural consequences máa ń wà fún nǹkan tọ́mọ bá ṣe. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló jẹ́ wípé wọ́n ń jẹ́ káwọn ọmọ kan go through àwọn natural consequences yẹn. For instance, tí ọmọ bá sọ wípé tọ́mọ bá lọ tó yẹ kó gbé oúnjẹ àbí lọ sí school, tẹ́ ẹ ti pack ẹ̀ fún, ó yá, John rántí gbé, ó gbàgbé ẹ̀ lénìí, ẹ òbí mi á gbé mọ́tò, á gbé lọ bá ní school, ebi ọbí ọjọ́ kan yẹn ò lè pọmọ yẹn. Ẹ jẹ́ kó mọ̀ pé natural consequence wípé n tó yẹ kí n kó ẹ, mo gbàgbé, èmi ti sóúnjẹ, mo ti ṣojúṣe tèmi láti mo bẹ́ẹ̀ pack ẹ̀ gbé, ó wá gbàgbé, ẹ jẹ́ kébi yẹn pa lẹ́ni. Tó bá gbàgbé ẹ̀ lọ́la, ẹ jẹ́ kébi yẹn pa lọ́la. Ó mọ̀ pé the natural consequence of not being organized, of not taking what I should take with me, ó ní wípé bí á pa mí. Tó bá pa lẹ́ni, tó bá pa lọ́la, ẹ̀ ń kọ́ lẹ́kọ̀ọ́ nìyẹn wípé gbogbo ohun tó o bá ṣe ló máa látúbọ̀tán. Ṣùgbọ́n gbà míì máa wà tó jẹ́ pé natural consequence ó lè léwu. Fún àpẹẹrẹ, tí mo bá ní kọ́mọ lọ gbá bọ́ọ̀lù, tí mo bá ní ó ń gbá bọ́ọ̀lù ní lópòpónà, n tó lè ṣẹlẹ̀ sí yẹn.
Ìyẹn ò dáa.
Bóyá tí mọ́tò bá gbà, ìyẹn á pò mí lára. Nírú ibẹ̀ yẹn, tí natural consequence ò bá work, à á ní láti lo logical consequence. Irú ẹ̀ ní ká máa wá sọ fún un pé tó ò bá wá ṣe o, n tèmi á ṣe, tó ò bá kúrò ńbẹ̀, n tèmi á ṣe lélẹ̀. Kò ń ṣe gbogbo ìgbà bọ́ tó bá jẹ́ wípé nǹkan tó máa ṣẹlẹ̀ yẹn á léwu, tá a pa ọmọ lára, tá a délé, tá a náwó tàbí kó sọ ẹ̀mí, a gbọ́dọ̀ wá fi sílẹ̀ fún láti experience natural consequence yẹn. Nírú ibẹ̀ láti máa wá gbé logical consequence wa. Yẹn ni pé àwa fúnra ra wa à á wá ẹ̀sùn tàbí, sorry, a máa wá ìjìyà Wípé tó o bá wá ṣe báyìí o, nígbà bá lè wọlé tán, mo lè wá sọ wípé bọ́ọ̀lù yẹn tó like yẹn, ṣé bọ́ọ̀lù tó lóo like tí mo dẹ̀ máa ń sọ fún ẹ pé mi ò ní o má gbà o, ṣùgbọ́n lópòpónà mi ò fẹ́ kó gbà, mo lè sọ wípé o ò ní rí bọ́ọ̀lù yìí mọ́ fóṣù 6, tí mo dẹ̀ tó o màá dẹ̀ fi n tó máa tẹ̀lé tó o bá ṣe.
fún ẹ̀ṣẹ̀ yẹn.
So nígbà míì, tá a bá fẹ́ kọ́mọ ṣe nǹkan tí a fẹ́, nǹkan tá a bá rí pé ó nífẹ̀ẹ́ púpọ̀, a lè sọ pé a fẹ́ fi dùn ún.
Bẹ́ẹ̀ kọ́ ni ẹlòmíì wọ́n á wọ̀ pé o ò fẹ́ kàwé ẹ̀, tẹlifíṣàn ò dẹ̀ wò mọ́.
Ò dẹ̀ wò mọ́.
Fún bí oṣù 3 kò sí tẹlifíṣàn fún ẹ.
Kò sí fún ẹ.
Kì í ṣe pé ká kó máa ṣọ́ wa, káwa náà kó ti máa ká ti máa káàánú ẹ̀ pé ọmọ yìí àbó dẹ̀ fẹ́ wo program kan tó dẹ̀ like ẹ, ok, wò díẹ̀ fún mi, Wá sí wò pé ìyá yìí ò tiẹ̀ le.
Wò díẹ̀. Èyí tọ́pọ̀lọpọ̀ àwọn òbí dẹ̀ máa ń ṣe nìyẹn.
Bàbá yìí ò le.
A kì í follow through. Ọ̀pọ̀lọpọ̀ òbí, tá a bá gbé ẹlòmíì nímọ̀ràn lé ní pé ṣe báyìí pẹ̀lú ọmọ yìí, á nígbà tí mo ṣe lé ní tí ò ẹkún ló sun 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 sun. Ṣe rí fún àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké yẹn gan, wọ́n mọ̀. Ọmọ kékeré gan, ẹ máa notice wọn. Tọmọ bá mọ̀ wípé tí n bá sunkún fún bí ìṣẹ́jú kan, Wọ́n máa dá mi lóhùn.
Wọ́n máa dá mi lóhùn.
Tí ó bá rí wípé òun tún sun, á tún fi díẹ̀ kún. Tẹ̀ bá dá lóhùn ní ìṣẹ́jú kan yẹn pé nígbà ń bá sun dáadáa, wọ́n á dá mi lóhùn. Àwọn ọmọ kéékèèké gan, wọ́n mọ̀ yẹn.
Wọ́n mọ̀ òótọ́.
Ṣùgbọ́n tó bá sun lénìí, tó sun, tó sùn, mo ti ṣerú ẹ̀ fún ọmọ mi kan rí.
Tí ẹ̀ dáhùn.
Tó jẹ́ pé níṣe ni mo nígbà tó sún dáadáa, mo bá mo ṣàrọra fìdí ẹ̀ lébi bẹ́ẹ̀dì tí ò ti ní ṣubú, ó sún tán, ó tún tò gbé, mo rọra sùn. Ẹkún kì í pọ̀ mọ́.
Ẹkún ìpọmọ.
Ṣùgbọ́n Bẹ́ẹ̀ ni.
Ẹran kì í jẹ gbé ọmọ.
How old? Ọmọ kékeré, like a year old nígbà, ṣùgbọ́n nígbà tó láàárín ìṣẹ́jú wákàtí bíi mélòó tí mo tẹ́kọ̀ọ́ yìí, ó ti get ẹ̀ wípé tí mo bá fẹ́ béèrè nǹkan, màá fẹnu sọ.
Bẹ́ẹ̀ kò.
My hand, bí mo bá ṣe lè sọ, mo fẹ́ jẹun àbí màá wá tap ni, ṣùgbọ́n ó ti mọ̀ wípé kì í ṣe wípé nígbà ń bá sunkún. So àwọn òbí, ẹ jẹ́ ká máa follow through. Gẹ́gẹ́ bí n tẹ́ mẹ́nubà, yóò ṣe pàtàkì. Kì í ṣe pé kí n sọ pé tó wàá ò ní wò fóṣù 3 kó wá yá.
Oṣù kan.
Yes, àyè wà fún ìgbà míì tó jẹ́ wípé a máa ní láti fàánú hàn fáwọn ọmọ wa, torí pé lóòótọ́ náà, nínú ìbáṣepọ̀ òbí àtọmọ, ọmọ máa ń kọ́ nípa bá a ṣe ń dáríjì, bá a ṣe ń láàánú. So ẹ jẹ́ ká máa mọ ìgbà tá a máa sọ wípé òkè, mo ṣàánú ẹ, mo dáríjì ẹ, Ká jẹ́ kó mọ̀.
mo dáríjì ká dẹ̀ jẹ́ kó mọ̀.
So gbogbo àwọn nǹkan yìí ní àlàyé. Nítorí ẹ̀ la ṣe máa ń sọ wípé ó ṣe pàtàkì ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Má lu ọmọ nígbà tó bá fẹ́ lu ẹgba gan. Ẹ jẹ́ ká jẹ́ kọ́mọ yẹn mọ̀ ìdí tó o ṣe fẹ́ serve punishment yìí òun lélẹ̀. Bó jẹ́ punishment náà ni, ṣé o mọ̀dí tí mo ṣe ní wípé wàá ṣe báyìí? Nítorí tó o ṣe báyìí ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ọmọ ti ṣẹ̀ látàárọ̀, ńgbà ọmọ yẹn bá sùn lóru, á wá lọ fẹ́ gbají lójú oorun. Ọmọ ò mọ reason tẹ́ ṣe ń na òun mọ́. The reason for that discipline is wasted. Ó ti di punishment, kò ń ṣe discipline mọ́. A dẹ̀ máa ń advice wípé discipline your children, do not punish them. Discipline is meant to bring about behavioral change, but punishment bíi pé èèyàn kàn kò.
Ká bá ọmọ wí á jẹ́ kí ó tún ìwà yẹn, ìwà rẹ̀ ṣe, ṣùgbọ́n ká fìyà jẹ ọmọ.
Yes, àfojúsùn wa nígbà tá a bá ń bọ́mọ wí òun ni pé a fẹ́ kó ní ìyípadà
nínú ìwà. Ní ìbáwí máa ń mú wá, ṣùgbọ́n ìjìyà,
ìjìyà, ìyà náà ni, ìyà náà, Ìyà náà lórúkọ tó ń jẹ́.
ìyà náà ni. Lọ́pọ̀lọpọ̀ tó kí n tún a ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa bó ṣe wà láàárín òbí àtọmọ, àwọn akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́. Mo fẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀ sìn, nípa bí olùkọ́ ṣe lè mú ọmọ láti bá wí tàbí láti lè fún ní oríyìn ni pé tó o bá ṣe nǹkan báyìí o, nǹkan báyìí ló máa rí gbà, tó o bá dẹ̀ tún ṣe nǹkan báyìí ni máa ṣe fún ẹ, yàtọ̀ sí ìlù, ẹgba ní gbogbo ìgbà. Àwọn iléèwé kan tiẹ̀ wà tó yẹ pé wọ́n ti dìídì ní àwọn ò lo ẹgba ń tà wọn, ṣùgbọ́n ọ̀nà míì náà gbọ́dọ̀ wà tí wọ́n fi ń bá ọmọ wí níbẹ̀. Kódà àwọn ilé àwọn ní àwọn ìlú míì, ìlú olóyìnbó, wọn ní àwọn ò ń lo ẹgba, ṣùgbọ́n ọ̀nà máa ń wà tí wọ́n fi ń bá ọmọ wí. Kí ni àwọn ọ̀nà wọ̀nyí?
Ẹ ṣé gan. Ṣe rí gbogbo nǹkan tí gbogbo ọ̀nà tóbi lè lò láti fi bọ́mọ wí ńlé tó máa rí èrè tó dára ńbẹ̀ náà ni òbí náà lè lò.
Olùkọ́.
Irú tá a sọ tán yìí, olùkọ́ náà lè lò. Gbogbo irú tá a sọ yìí, òun ni olùkọ́ náà lè lò. Ṣùgbọ́n pàtàkì jùlọ tí mo máa ń sọ bó ṣe pàtàkì jù nípa bí èèyàn ṣe jẹ́ olùkọ́, the first thing ni wípé kí wọ́n gangan kó jẹ́ good example. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Gbogbo correction téèyàn bá lóun fẹ́ ṣe nínú ọmọdé, ọmọdé ò mọ wọn gbọ́n tẹ̀ ń sọ, ń tẹ̀ ń ṣe, bí mo ṣe ń ṣe, òun ni ọmọdé kọ́kọ́ máa ń wò. Òun ló ń wọ̀ wọ́n lórí ju nǹkan tá à ń sọ lọ. So olùkọ́ tó fẹ́ kọ́ ọmọ, ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ra àwọn nǹkan tó jẹ́ pé ó máa ń bother me these days, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé àwọn olùkọ́ àwọn ọmọ wa gan, àwọn gan ò ní values. Ijó tọmọ mi ò kọ́ ńlé, olùkọ́ á ní another teacher mi ni mo ti kọ́. Orin tí wọ́n gbọ́ nílé wọn, á ní teacher mi ló máa ń play ẹ̀ ní class. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé olùkọ́, àwọn gangan ò ní discipline débi wípé wọ́n fẹ́ discipline ẹlòmíì. Olùkọ́ tó bá jẹ́ wípé ó jẹ́ni tó jẹ́ wípé iṣẹ́ ẹ̀ ká lára, ó mọ àsìkò iṣẹ́ yàtọ̀ sí àsìkò eré, tó òun gan fún rẹ̀ kò ní fàyè gba rádaràda lọ́wọ́ ọmọ tó bá ń kọ́. Mo ń ṣàpẹẹrẹ kan. Mo ti ṣiṣẹ́ olùkọ́ rí nígbà tí mo kéré, ní àwọn ìgbà àwọn iṣẹ́ tá a máa ní holiday job, holiday job. Ìgbà yẹn mo jẹ́ class teacher for a JS1 class. Mo máa àwọn ọmọ tí mo kọ́ ń gbà yẹn, wọn ò lè gbàgbé mi. Ah, òótọ́ ni, torí wípé torí mo máa ń wà involved nínú life wọn. Èmi fúnra mi jẹ́ni tó fẹ́ràn láti máa kàwé. Ara tí à ń sọ nìyẹn pé àpẹẹrẹ. So ẹ̀rẹ́ mi gan pé ọ̀pọ̀lọpọ̀ gbà, àsìkò tó bá jẹ́ pé àwọn èèyàn ń fẹnu gbánu káàkiri, mo ní ìwé kan dání tí mo ń kà. So èmi náà sọ fún wọn wípé gbogbo yín, ẹ gbọ́dọ̀ kàwé yín. Kò wá ń ṣe pé ẹ gbọ́dọ̀ kàwé yín nìkan, ó máa ń lásìkò lọ́jọ́ tí mo máa lọ bá wọn ní kíláàsì yẹn, torí wípé ẹ mọ̀, JS1, they have subject teacher, so teacher ò ń bá wọn jókòó sí class. Ṣùgbọ́n ìwọ tó bá jẹ́ ọmọ kíláàsì tèmi yẹn, o gbọ́dọ̀ kàwé nílé. Timetable tiẹ̀ wàá ṣe timetable ìwé tó fẹ́ máa kà nílé lọ́jọ́ kọ̀ọ̀kan. Subject méjì ló gbọ́dọ̀ kà lọ́jọ́ kan. Yes, so èmi náà á ní copy timetable tiẹ̀ yẹn.
Ìwọ ló máa ṣe, èmi kọ́ ni máa force ẹ pé maths ní kò kà Monday. Èmi náà ní tèmi lọ́wọ́. Tó tí n bá wọ kíláàsì lọ́jọ́ kejì, tí mo bá wà, àsìkò tèmi mo máa ní time pẹ̀lú wọn. Mo ń bá gba ìwé ẹ yẹn, maths tó lóòkà yẹn, anywhere tí n bá ṣí síbẹ̀, Ìbéèrè lè yọ láti anywhere.
O gbọ́dọ̀ dáhùn ìbéèrè.
Tó o bá dẹ̀ lè dáhùn ìbéèrè mi, ó ti ní ìjìyà. Kò ń ṣe pé gbogbo ìgbà ló jẹ́ pé ẹgba. Ọmọ mi wà tó jẹ́ pé màá ní láti pè, láti bá sọ̀rọ̀, láti counsel ẹlòmíì, bóyá kò ní sí break fún ẹ lásìkò táwọn ẹgbẹ́ ẹ bá ń ṣeré ni. Àwọn nǹkan kéékèèké báyìí ló dẹ̀ máa ń dùn ọmọdé.
Táwọn yòókù bá lọ ṣeré, ìwọ ò ní lọ.
Ìwọ ò ní lọ. Ìwé tó kà nílé yẹn lásìkò tí mo ní ọ̀gá wa wá kà á níṣẹ́jú mi. So gbogbo àwọn nǹkan kéékèèké báyìí náà làwọn olùkọ́ lè ṣe. Gbogbo ohun tóbi lè ṣe lolùkọ́ náà ni wọ́n lè yálò láti fi tún ayé àwọn ọmọ wa ṣe. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́.
Eléyìí tó tiẹ̀ jù ń bẹ̀ náà ni pé ìbá ṣe ní kí àwọn òbí máa ṣe sí àwọn ọmọ, olùkọ́ náà gbọ́dọ̀ ní ìfẹ́ ọmọ lọ́kàn. Tí ó bá sí ìfẹ́ tó tó fún àwọn ọmọ yìí lọ́kàn, èèyàn ní ronú pé òun fẹ́ wá involved nínú ayé wọn bẹ́yìn ṣe ṣe fáwọn ọmọ.
Kò gbọ́dọ̀ jẹ́ wípé owó nìkan.
Owó tó fẹ́ gbà yẹn kọ́kọ́ ló yẹ kó jẹ́ àkọ́kọ́, ṣùgbọ́n ìfẹ́ báwọn ọmọ yẹn ṣe fẹ́ ṣoríire òun ló yẹ kó jẹ́ àkọ́kọ́.
It's an opportunity láti invest sí life ẹnìkan.
Sínú life wọn.
Tí wọ́n bá ń rí bẹ́ẹ̀, ìyípadà dé bá bí wọ́n ṣe ń ṣiṣẹ́ wọn.
Ìyípadà gbọ́dọ̀ Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, Àǹtí Rónkẹ́ Adéníran, pé ẹ tún jẹ́ wa bá a ṣe pè yín lórí ètò lónìí. Ẹ bá mi fún àwọn èèyàn ní fóònù nọ́mbà yín.
Telephone number mi ni 08186760873.
Lẹ́ẹ̀kan sí.
08186760873.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé gan.
Tó ẹ̀yin aráalé, òun láti kọ́ yìí o lónìí. Lákọ̀ọ́kọ́, abala àkọ́kọ́ lórí ètò Èjì Òwúrọ̀, wípé báwo la ṣe lè mú àwọn ọmọ wa ká sọ wọ́n di ọ̀rẹ́, yàtọ̀ sí pé a fẹ́ bá wọn wí kó jẹ́ ẹgba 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 ẹgba. Àwọn ọ̀nà wo la tún lè fi bá ọmọ wí láì fi ìyà jẹ ọmọ? Àti rí pé ìyàtọ̀ wà nínú ká bá ọmọ wí, ìyàtọ̀ sì wà nínú ká fìyà jẹ ọmọ. Èwo gan ló wá pé nínú méjèèjì? Ẹ̀yin náà lè máa dáhùn èyí. À ń tẹ̀síwájú lórí ètò Èjì Òwúrọ̀. Àlejò mi kejì wọ́n ń bọ̀. N tí a fẹ́ gbọ́ lónìí, ọ̀pọ̀lọpọ̀ ní ti máa ń béèrè àwọn ọmọ wọ̀nyí o, tẹ máa ń sọ̀rọ̀ nípa àwọn áńgẹ́lì yìí o, àti rí wọn rí, tí kò wọn wá rí. Mo ní àwọn àlejò kan lónìí tó yẹ pé ẹ̀yin gan gbà pé mo gbàlejò, ẹ̀yin gan tẹ́ wà lé gan àjọ gbàlejò lónìí. Ẹ wá nǹkan fìdílé, ẹ má lọ ibì kankan, ọ̀rọ̀ pọ̀ tá a sọ. Lẹ́ẹ̀kan sí, ẹ kú kalẹ̀.
Ní gbogbo ọjọ́ ayé mi, wàá ràn mí lọ́wọ́, kó tọ́ ìṣiṣẹ́ mi, bàbá o. Ràn mí lọ́wọ́. Ní gbogbo ọjọ́ ayé mi, wàá ràn mí lọ́wọ́, kó tọ́ ìṣiṣẹ́ mi, bàbá o. Ràn mí lọ́wọ́. Ìwọ tó kó Dáfídì yọ, bó ti jẹ́ lẹ́ṣẹ̀ tó, ó bá ojú rere rẹ pàdé, Olúwa. Ràn mí lọ́wọ́. Ìwọ tó kó Dáfídì yọ, bó ti jẹ́ lẹ́ṣẹ̀ tó, ó bá ojú rere rẹ pàdé, Olúwa. Ràn mí lọ́wọ́. Nínú àánú rẹ, wá gbé mi náà ga, wá tọ́ ìṣiṣẹ́ mi, Olúwa. Ràn mí lọ́wọ́. Nínú àánú rẹ, wá gbé mi náà ga, má jẹ́ ṣìṣe o, bàbá. Ràn mí lọ́wọ́. Ní gbogbo ọjọ́ ayé mi, wá ràn mí lọ́wọ́. Ó tọ́ ìtìsẹ̀ mi, bàbá o. Ràn mí lọ́wọ́. Ràn mí lọ́wọ́ o bàbá, kí n lè ṣe fẹ́ rẹ, kí n má jọra mi lójú, kẹ́nu mi má má pa mí. Ràn mí lọ́wọ́ o bàbá, kí n lè ṣe fẹ́ rẹ, kí n má jọra mi lójú, kẹ́nu mi má má pa mí. Kí n bójú rere rẹ pàdé ní gbogbo ọjọ́ ayé mi. Wàá gbá láàánú dìde, dìde, dìde sí mi o, níwájú lẹ́yìn mi, àtọ̀tún àtòsí mi. Wàá gbá láàánú dìde, dìde, dìde sí mi o, ní gbogbo ọjọ́ ayé mi.
Wá ràn mí lọ́wọ́.
Kó tọ́ ìṣiṣẹ́ mi, bàbá o.
Ràn mí lọ́wọ́.
Ní gbogbo ọjọ́ ayé mi.
Wá ràn mí lọ́wọ́.
Kó tọ́ ìṣiṣẹ́ mi, bàbá o.
Ràn mí lọ́wọ́.
Ọba tó ń darí afẹ́fẹ́, darí ayọ̀ mi sí mi.
Níbi tí mo jókòó sí, ire kó wá mi wá.
Ọba tó ń darí afẹ́fẹ́ ò darí ayọ̀ mi sí mi o.
Níbi tí mo jókòó sí, ire kó wá mi wá.
Nílà oòrùn, ní ìwọ̀ oòrùn, gúúsù àti àríwá.
Níbi tí mo jókòó sí, ire kó wá mi wá.
Tọ̀tún tòsì ṣàlẹyẹ lẹ́fìn kórè wálé.
Níbi tí mo jókòó sí, ire kó wá mi wá.
Agbára kì í ṣàn kófó kò tó dá.
Níbi tí mo jókòó sí, ire kó wá mi wá.
Ọba tí ń darí afẹ́fẹ́ ò darí ayọ̀ mi síbi tí mo wà.
Níbi tí mo jókòó sí, ire kó wá mi wá.
Father, I have confidence through the blood of Jesus. I come into the place where you are. I come into the place where you are.
Father, I have confidence through the blood of